Welcome to Whispers. Amotekun has been politicized. Nnamdi Kanu. The leader of the Indigenous People of Biafra, Nnamdi Kanu, has advised the Western Nigerian Security Network, codenamed Amotekun, to use sophisticated weapons in their battle against killer Fulani herdsmen. Kanu said this on Friday while reacting to Governor of Bauchi, Bala Muhammad's comment that herdsmen carry AK-47 against cattle rustlers for self-defense. Mohammed had said, because the Fulani man is practicing the tradition of pastoralism, he has been exposed to the forest, to cattle rustlers who carry guns, kill him and take away his commonwealth, which is the cows. He has had no option other than to carry AK-47 because the society and the government are not protecting him. What is his fault? It's the fault of the government and the people. You don't criminalize all of them because in every tribe there are criminals. Kanu, on his official Twitter handle, wrote, "Amotekun has been politicized. What a shame. How can Amotekun with pump action and dane gun engage the fourth most dangerous terror group in the world that has sophisticated weapons like AK-47? It's time for an outfit with a pedigree like Odua's People's Congress to take over." I couldn't agree more. I don't know about Oodua People's Congress taking over, but I'm on the part of the instrument. I mean, how can you? It's like them fighting with the herdsmen with bare hands. I mean, Yorùbá ní tí ẹni bá kọrin nǹkan máa tẹ̀ fún kan. Ẹ́ àwọn gbé AK-47 dání, ìbọn wo ní Àmọ̀tẹ́kùn ní? Àwọn ọlọ́pàá gan, ìbọn wo náà ní? Ìbọn rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Ẹ́ ọlọ́pàá ń yìnbọn fámọ̀tẹ́kùn. Fúlàní òun jó mọ́tò Àmọ̀tẹ́kùn. Wọ́n ń pa àwọn Àmọ̀tẹ́kùn. So, I mean, wọ́n ní àá wọ́n lóhun tó jọun la fi ń wó ẹ́. Èèpo ẹ̀pà ló jọ kó sí ẹ̀lírí. Tit for tat ni. Tí wọ́n bá tí first of all, tí wọ́n bá tó bá rí tó bá stop láti politicize Àmọ̀tẹ́kùn, tó jẹ́ kámọ̀tẹ́kùn dá dúró bí Hisbah ṣe dá dúró, bí títí àwọn Nnamdi Kanu bó ṣe dá dúró, kó wá kó irinṣẹ́ fún wọn, kó wá wò bóyá wọ́n máa ṣiṣẹ́ yẹn dójú àmì àbí wọn ò ní ṣe. But ẹ disarm ẹnìkan, ẹ wá arm the other. It's an unfair fight. It is an unfair fight. Tí àwọn Àmọ̀tẹ́kùn náà tó bá dá dúró, tó gbé ìbọn tó yanrantí, tó gbé AK-47 fáwọn náà, kọ́ wájọ máa fà á. Bàtẹ́nì kan gbé AK-47, táwọn kan wá kógi àbí wọ́n mú ìbọn ọdẹ, kò jọra wọn nà. Ohun tó jọ ikú àti oorun wọn, ò jọra wọn nà, wọn ò jọra wọn àtọ́. Gbogbo nǹkan láyé wọ́n ti tòṣèlú bọ̀, wọ́n ti ibi tó bá wa dé náà ni, ibi tó bá wa dé náà ni. Kẹ́rẹ́kẹ́rẹ́ imú ẹlẹ́dẹ̀ wọn gbà, imú ẹlẹ́dẹ̀ wọn gbà. Wọ́n ń lù yín, wọ́n ń pa yín, wọ́n ń ṣe gbogbo ẹni kan fọwọ́ lẹ́rán kan fìjà fọlọ́run jà. There are some things Ọlọ́run kò ní sọ̀kalẹ̀ wá. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ wá tó wọ́n ti fún ẹ lọ́wọ́ pé kó o fọwọ́ ara kó o fi ṣe kíni, kó o fi gbèjà rẹ̀, kó o fi gbèjà rẹ̀. Ẹ́ mẹ̀kúnnù, ẹ má dúró de ìjọba o. Kò sí ìjọba kankan, ẹ̀yin níjọba o, ẹ̀yin níjọba, ẹ̀yin lẹ máa gbára yín o. Mákindé wà ní governor's house, kò sí kí Fúlàní tó dọ́dọ̀ Mákindé, ó máa pẹ́ o, yóò ti pa gbogbo èèyàn lọ. Bámúbámú làwọn yóò bámúbá kó ní kálukú kọ́ defend ara wọn whichever way they can, whichever self defence. Ara human rights ní self defence wà o. Ara human, mi ò rò pé bàbá láyà láyà mọ̀rí máa pọ́pọ̀ tí wá tó bẹ́ẹ̀ láti lọ máa ṣe ìdajì.
Yín kíní kò tiẹ̀ tó dájú yín kíní nínú nǹkan tí wọ́n ń ṣe fún wa, ká lọ ṣe nílùú wọn, ká lọ ṣe nínú wọn. Ọ̀bẹ nìkan jà fún wọn, gbogbo ara ilé ẹnìkan ló máa ṣe báyìí, gbogbo ẹ̀yà ẹni yẹn náà máa pa nílùú wọn. So that is just it. Mẹ̀kúnnù, ẹ má dúró de Mákindé o, ẹ má dúró de Mákindé o, ẹ má dúró de ẹ. Wọ́n ti ní ọ̀rọ̀ ọmọ, wọ́n ti ń tẹ̀kẹ́ ọmọdé ò bọ̀ tẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́ nígbó, tọmọ èèyàn lè dán lé ní wọn o, tọmọ èèyàn lè dán lé ní wọn. Wọ́n sì ti gbàgbé pé lálá tó rọ̀kè ilẹ̀ ló ń bọ̀. Ṣé báàrin wọn náà ti kúrò nígbà tí wọ́n bá ṣe tán lórí ẹṣin tí wọ́n gùn, wọ́n gorí ẹṣin, wọ́n sọ pàkọ́, wọ́n sọ pàkọ́ bí ẹni tí ò ní sọ̀kalẹ̀ mọ́. Nígbà tí ẹṣin bá gbogbo gbé wọn dálẹ̀ níbí wọ́n sọ̀kalẹ̀ náà, ṣé báàrin wa náà ṣì ń padà bọ̀? Ẹ kú iṣẹ́ fáwọn náà, ẹ kú iṣẹ́ fún wọn, kò jù bẹ́ẹ̀ lọ. Bá a ti rí nìyẹn o, bá a ti rí nìyẹn o. Àṣẹ yìí náà ti ẹ̀ notice. Ah, na so we see am o. Nnamdi, na so we see am o. Till I come your way again. Bye.